Godfather Music.
Hey. Ọ̀rẹ́ mi, how far now? Ah, you know say today na Friday, make we go enjoy now. Ah, who? Wale Thompson. Lalale Friday. Oh yeah, now let's go.
Yeah, this is Wale Thompson with Mr. Lalale Friday, the holy bridge between old and the new generation.
Thank God it's Friday, Lálálẹ́ Friday, ẹ̀yin tèmi, níbo lẹ wà o? Ẹ gbórí wọlé, ẹ jẹ́ ká jayé, ká ṣe fàájì ara wa òye. I go chop my life, I go rock myself.
Ẹ jẹ́ ká jayé orí wa.
I go chop my life, I go rock myself.
Ẹ jẹ́ ká jayé orí wa.
Ó ń ṣiṣẹ́ dédé, òun pàṣù dédé, ó yẹ kó jayé, olóòní jayé. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Bí tí láyé, mo fẹ́ kó mọ̀, àbáyé yìí náà kọ́, tàbáyé yìí náà ni. Ayé tó ní part one, tí ó ní part two. Èmi Wálé Thompson yóò máa jayé orí mi. Forget your sorrow and enjoy yourself.
Jayé orí mi, mo jayé orí mi.
Ọmọ jayé jayé.
Ẹ jẹ́ ká jayé orí wa.
Jayé jayé.
Jayé orí mi.
Jayé jayé.
Jayé orí mi.
Jayé jayé.
Jayé orí ẹ. Ẹ jẹ́ ká jayé orí wa.
Orí tí mo mú wáyé, orí owó ni. Orí tí mo mú wáyé, orí ọlá ni. Ó ti dá mi lójú pé màá lówó lọ́wọ́. Ó ti dá mi lójú pé màá kọ́lé mọ́lé. Àló ti dá mi lójú pé màá bímọ lémọ́. Olúwa ti sọ wípé màá gbélé ayé ṣeun re. I go chop my life, I go rock myself. Baba God don bless me, but I no go gbádùn. Yeah, yeah.
Jayé orí mi, ó jẹ́ jayé orí Jayé orí wa.
Máa jayé.
Jayé orí
Ayé ò pé méjì o, ayé kan ló wà o. Mo ń jayé tèmi, mi ò jayé aláyé.
Jayé orí mi, ó jayé orí mi, ó jẹ́ jayé orí ẹ. Jẹ́ ká jayé orí wa.
Ẹ kúrò lọ́nà, ẹ yàgò lọ́nà, ẹ jẹ́ kẹ́sí wọlé, ẹ̀sìn tó ṣe wájú, tó ṣe kàkà, kàkà ńlá, Kilimanjaro.
Máa jayé orí mi, mo jayé orí mi.
Máa jayé máa jayé mi.
orí Orí wa. Máa jayé orí
Mi ò rọ́gùn ṣẹ́, mi ò gbéṣẹ́ lọ́wọ́, mi ò rọ́gùn ṣẹ́. Wetin concern them?
Jayé orí mi,
Máa jayé. Wetin concern them? Máa jayé orí mi o. Mo ṣiṣẹ́ dédé. When I dey work, where dem dey? When I dey work, where dem dey?
Yeah, Wale Thompson again. Yeah, stand up God in everything that we do. All glory belongs to God. Studio Plus on the beat.
It's Be Mine on the mix.